Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ò ṣàlàyé fún yín dáadáa. Ẹni tí wọ́n ń sọ ọ̀sọ̀ ọ̀rọ̀ bully, ọ̀sọ̀ ọ̀rọ̀ pé à ń búra wa, à ń búra wa, ẹ̀mí ló lọ. Ọ̀rọ̀ tí wọ́n sọ fún yín, ọ̀rọ̀ ọkọ ìyàwó tí ọlọ́pàá tì mọ́lé ló sọ fún yín, ọ̀sọ̀ ọ̀rọ̀ ìyàwó tí ó kú. Ọ̀rọ̀ ọkọ ìyàwó tí àwọn ọlọ́pàá tì mọ́lé, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀gbọ́n ìyàwó ló lọ fi ọlọ́pàá ló lọ fi mú ọkọ ìyàwó wípé kí ló ṣẹlẹ̀ sábúrò òun. Comrade Alex, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, human rights, tẹni human rights charity organization kan, ó gba ènìyàn láì rí àwọn òbí ẹ̀, ó gbà sọ́dọ̀. Ibi tí gbogbo ojú ènìyàn mọ̀ wípé ó wà, tí gbogbo àwọn tó dáwó fún tọ́mọ̀ pé ó wà, pé inú Èkó ló wà, ó dẹ̀ mú kúrò ńbẹ̀, ó dẹ̀ mú gba inú Ifọ̀ lọ. Kò tún mú sí ibi tí àwọn èèyàn ti máa rí nínú Ifọ̀, inú ahéré inú Ifọ̀ ló mú lọ. Ó parọ́ mọ́ arábìnrin òkú ọ̀run yìí wípé ó ń jí magí. Ó parọ́ wípé two bedroom flat lòún gbà fún wọn. Nígbà tó máa wo ibi tó lọ wà, bí yàrá olójú ìkọlù face me and face you ni. Mr. Alex, ohun tó ṣe yẹn, àwọn fẹ́ kẹ́ ẹ fi gbẹ̀rẹ̀ ìtìjú ni. Wọ́n fẹ́ kẹ́ ẹ fi iṣẹ́ tẹ̀ tí ń build bọ̀ látọjọ́ tó ti pẹ́, wọ́n fẹ́ fi bàjẹ́ ni. Because irú kíní yìí, tá a bá bẹ̀rẹ̀ sí gbé kiri, irú fídíò yìí tó bá bẹ̀rẹ̀ sí gbé kiri pé ta ni ò mọ̀ Dorcas, ta ni ò mọ̀ ìwà tó wù lórí social media yìí. Mr. Alex, bẹ́ẹ̀ ṣe wà yẹn, tí ó bá ráyè handle yín, àgbàbọ̀ sàǹdì yín. Èèyàn tó náà òun ṣe kí ni òun ràn lọ́wọ́, ó sì kì ní ọ̀ǹda ẹ̀. Ẹ béèrè wípé hospital wo ló gbé lọ, ṣebí human rights ní yín. Mr. Alex, good evening sister mi Adùn ẹ Adùnní Òkìkí. Ilẹ̀gà lẹ́yìn yóò sọ àgọ́dọ̀ máa fúnra wa jẹ bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀ gbọ́dọ̀ bọ́rìn bí ìkómọ dìdìrín bí àṣà agbẹ́rẹ́gbẹ́yọ̀. Kí ló dé tẹ̀yin ò béèrè wípé tẹ̀yin náà ṣe investigation? Because inú àwọn ọ̀rọ̀ yín gan, ẹni tó pè mí yìí ló máa fẹ́ kí á fún yín ní respect àwọn nǹkan kan. Nígbà tẹ́lẹ̀ ṣe investigation, investigation kí lẹ ṣe? Ṣé investigation wípé ẹ ti lọ sí ilé àwọn ìyá àbèjì ẹni tó kú, ẹ ti lọ gbọ́rọ̀ lẹ́dọ̀ àwọn family tó ń lù sí ọmọ wọn? Kò yé mi. Àwọn wo lẹ́wà náà ń pè? Kí lẹ ń pè wọ́n fún? Ọ̀dọ̀ ọlọ́pàá lẹ máa invite. Bàbá Fálànà ti ọ̀rọ̀ yìí ó ti dọ́dọ̀ bàbá Fálànà. Bàbá Fálànà náà yẹra ni, because irú ọ̀rọ̀ yẹn, bàbá Fálànà máa ní àwọn adviser tó ń wo orí social media tó máa ní gẹ́ yìí bully ni. Bàbá yẹn dẹ̀ ní fẹ́ ba ohun tó ti ń ṣe láti ọjọ́ tó ti pẹ́ wọn jẹ́. Ẹ má lọ gba iṣẹ́ tó jẹ́ wípé ó máa ra yín sí wàhálà. Ọlọ́run ló ní kí brọ́dà yẹn tètè pé o. Ah, mo fẹ́ di àdìmẹ́rù sínú àpò yín gidi gan ni o. Àti gbogbo àwọn tẹ́jọ́ jókòó now, òun la wá ń gbọ́ ń sìn. Iṣẹ́ tẹ́ ẹ ṣe lẹ́nìyẹn rí tó fi pè wá. Iṣẹ́ tí Dorcas ṣe ní the same person tó rí pè wá yìí pé ẹ̀dá náà ni ẹnìyẹn náà rí tó fi pè yín, Mr. Alex, wípé ah, ọmọ ẹni tẹ́ ń gbéṣẹ́ yìí kò ń ṣe nǹkan tẹ́ ẹ padà, ẹ jáwọ́ nínú iṣẹ́ ẹ̀. Ṣe ti rí i pé ẹnìkan ṣo ló ṣiṣẹ́ nǹkan tó dáa méjì?
Ó ti mọ ìwà tí Dorcas ń wù lórí social media, ó dẹ̀ mọ ìwà tẹ́yìn náà ń wù tẹ́ fi ń gbèjẹ èèyàn ládùúgbò. Àbúrò Mr Alex ló pè mí, Àdùnní Òkìkí, àbúrò Mr Alex. In fact, oníkì má gbóhùn sí oníkì ẹnìyẹn comment, ọmọ èèyàn rí ìnà àwọn èèyàn rí tí mo tiẹ̀ block ẹnìyẹn tí mo ní bí ayé tà ní nǹkan yẹn ló ṣe fẹ́ pè wá pé à ká má bínú o, ọ̀rọ̀ orí bá a ṣe rò ó. Mr Alex ò mọ ìwà tí Dorcas ti wù lórí social media ni o. The same ìgbà tí Dorcas fẹ́ gba kíní charity kíní kan tó lọ bá professor kan nígbà kan tí professor yẹn náà ò mọ̀, tó ṣe disclaimer. Bẹ́ẹ̀ náà ni irú nǹkan yìí, professor yẹn náà ò mọ Dorcas the way, bẹ́ẹ̀ náà ni Dorcas ṣe ń sneak kiri. Ẹ jọ̀ọ́, ẹ má ṣépè fún wọn, ẹ má ṣépè fún community, ẹ má ṣépè fún wọn, ẹ má jẹ́ ká ṣépè fún wọn. Gbogbo wa náà láti mọ bí Nàìjíríà ṣe rí, gbogbo wa náà la dẹ̀ mọ bí ọwọ́ ṣe máa ń wọnú ọwọ́. Ṣó ti yé yín? Ẹ wo bí àwọn èèyàn ṣe fẹ́ máa bẹ̀rẹ̀ sí wá fún bàbá yẹn gbà yẹn, professor yẹn, kó tó di wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí send gbogbo ìwà tó ti wù lórí social media, bó ṣe lé ìyàwó kò lé ọkọ, bó ṣe lé gba pátá di, ó fa pátá ẹlòmíì ya mọ́ ń dì í, afa ìrí ni fa pátá ya mọ́ ní dì í. Tẹ́ ẹ bá lọ wò pé ó ń pè yín lórí fóònù, ó ń lọ lóhùn tútù. Èṣù ló ní ohun tó dáa jù ní Sátánì, òun ló ní ohun tó dáa jù, torí ohun tí Ọlọ́run fún, ohun tó lè fi dìsífù èèyàn ni. Mr. Alex, ẹ tètè sọ fún ẹni kó gbàbújá lọ, ẹ má lọ bá wọn sọ nǹkan tẹ́ ń sọ yẹn o. Ẹ má lọ dúró kinní kan pé kinní kan òun ní ọ̀ godmother kan wọ́n fẹ́ fún sanwó àbí wọ́n fẹ́ fún yín ní nǹkan kan, ẹ má lọ bá wọn dúró ń bẹ̀ o. Tẹ ẹ take time ra yín, ẹ ra data bíi 6,000, mo mọ̀ pé olówó ni yín, bọ̀ tẹ́ bá dàbí pé kinní a lè fún yín lówó kẹ́ ẹ fi load data tẹ́ ẹ máa fi wo show bí ọ̀sẹ̀ kan, kẹ́ ẹ fi wo show bí Dorcas bó ti ṣe ba ayé èèyàn jẹ́ lórí social media yìí, bó ṣe máa ń fi èèyàn jà torí òun fẹ́ wà relevant, bó ṣe máa ń fi ènìyàn pawó lórí social media yìí. Ṣó ti yé yín? Thank you jàre, Kashima Wotega, thank you, thank you, thank you. Kò mọ̀. So irú ìta wa ń sọ yìí, lẹ́yìn tí Straight From That ti ṣe show, tí Mr. Alex ti bára wọn lọ́dọ̀ Láyọ̀, táwa náà tútù sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí Mr. Alex náà wá come back, tó bá wá padà wá ṣe show míì, tó tún wá ṣe interview míì, ìgbà yẹn la máa mọ tá a máa sọ fún Mr. Alex ni pé èmi ò mọ wọn tó gbé certificate fún yín, torí àwọn tó yẹ kẹ́ ẹ máa jà fún, àwọn tí ò ní nǹkan kan ni, àwọn tí ò ní nǹkan kan. Ẹ wá wo bó ṣe lọ make arrangement tó ń lọ pé LTV, CCPN, NTA, OIT, AOSP kọ́ wá coverage. Ọ̀wọ́n yẹn náà wá fara rọ́gì, ọ fara rọ̀ mọ́gì ìgbàgbé bí òkú tó fẹ́ wálé ní ọjọ́ Àlàmísì. Ṣé wọ́n rò wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọn ò ní ṣìwé ìrántí kan ni? Ṣé àwọn ọlọ́pàá tó ní pé kó wá àti àwọn irọ́ tó ń pa, ẹ wo irọ́ tó tún pa lórí show yẹn bàǹtàbàǹtà. Thank you jàre, ṣọpẹ́ ṣọpẹ́, thank you, thank you. Ṣé ẹ̀yin èèyàn ń sìn ti gbà wípé Nigerian police ń ṣiṣẹ́ báyìí? Abẹ́ ti gbà pé Nigerian police ń ṣiṣẹ́? A sọ wípé àwọn kọ̀ǹda ò sí o. Ṣé ẹ ti gbà pé wọ́n ń ṣiṣẹ́ àbọ̀ yìí? Ẹ ti gbà báyìí? Ṣé ẹ ti rí wípé wọ́n kàn fọwọ́ lẹ́rọ̀ ni? Torí ó ti jẹ́ kí wọ́n wò wípé iṣẹ́ yẹn, ẹni tó bá ti lè bribe ló wà fún. Dorcas ti jẹ́ kó yé wọn bẹ́ẹ̀.
But ọ̀wọ́n wá ti prove ara wọn sìn wípé kò ń ṣe bẹ́ẹ̀. Wàá fi ojú débì. Ó ní òun ti lọ sí Àbújá. Ṣẹ́ni tó lọ sí Àbújá tàbí ẹni tó ti lọ rọ́lọ́pàá ni wọ́n sì gbé wanted lé? Kí ni nǹkan tó ń fẹ́ jẹ́ kí ó kúrò nínú wanted yẹn? Ṣé gbogbo nǹkan tá a ti ń sọ láti bí ẹnjọ́ mẹ́ta, ṣé ẹ ti rí wípé irọ́ là ń pa? Ẹrú ẹ̀kan tó ṣe show tó ní irọ́ ni bàbá lẹ́gbàá ń pa, irọ́ ni bàbá lẹ́gbàá ń pa, bàbá àbèjì ti dé. Kí ló tún fa àwọn irú stage àwọn nǹkan tó lọ ṣe yìí? A sọ wípé ọ̀dọ̀ ẹ̀nsà bingo tó wà tẹ́lẹ̀, ó fún ẹ ní iyì ju local place tó wá wá lọ. Torí o sì ń rí mú bẹ̀ yẹn. Ẹ̀nsà bọ́ọ̀dù gan wa máa wò báyìí wípé ṣé ráyé gbogbo olótìtọ́ ni mí, olótìtọ́ ni mí. A wá máa wò ó sìn wípé báwo ló ṣe rí ń sìn. Torí tó o bá di àwọn tó o bá jẹ́ pé nǹkan tó o dì mú rèé tẹ́ pé ó yí sí. Mo sọ fún yín pé kò sí ẹni tó sọ̀rọ̀ ìyá àbèjì, kò síbi tó ti dì mú bẹ̀ tí ò lọ, àfẹni tó bá kàn tán ẹ jẹ. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ ìyá àbèjì, kó o kàn máa sọ wípé what, kí ló pa ìyá àbèjì lọ́ndà custody ẹ Dorcas, ìyẹn lásán, kó o kàn tiẹ̀ máa repeat ẹ̀ lásán, àwọn èèyàn ọmọ nǹkan tó ń sọ. Ẹ wo bí Dorcas, ẹ wo gbogbo nǹkan tó ń ṣe tí ò jọra wọn. Àwa ò tí ì ṣe gbogbo nǹkan tó tó báyìí o. Kí dẹ̀ ló jẹ́ kó máa sáré lọ ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí? Torí a ti sọ, ó sáré ó asmart wa ni mo ṣe sọ fún yín pé ẹ jẹ́ kí a súnmọ́ wọn family yìí. Àìrí súnmọ́ wọn family kíní yẹn ń jẹ́ kó fẹ́ wọ́ díẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń pọn family yìí, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Àwọn ibi tó yẹ kó lọ, àwọn radio station tó yẹ kó lọ, tó yẹ ká ti bẹ̀rẹ̀ sí gbègbèsẹ̀. Àìrí family ni o. Ó yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ìgbésẹ̀ bó ṣe máa lọ sí radio station. At least tá a bá sí ìgbé GoFundMe lẹ̀, tó bá yẹ pé inú kíní lọ́sì máa bá wa kọ́kọ́ fi owó tó máa fi tọ́wọ̀n èèyàn máa bá wa sáré kọ́kọ́ fi tó máa lọ sí radio station yẹn, kọ́ máa kọ́kọ́ fi bá wa dá kọ́ sáré kọ́kọ́ lọ, at least àá ṣe kan. Nǹkan tá a ti sọ òun ni Dorcas ń sáré asmart wa. Nígbà tá a sọ wípé ó yẹ kọ́ wọn bàbá ìbejì tí máa bẹ̀rẹ̀ sí lọ sílé oníwèé ìròyìn, kí ló ṣe? Ó gbé sára report dìde, ó sáré gbé àwọn kọ̀ọ̀kan dìde, wọ́n sáré bẹ̀rẹ̀ sí kọ̀ wọn nǹkan kúkọ. Kí ló tún sáré ṣe yìí? Ó tún sáré gbé àwọn kinní náà dìde. Àmọ́ ohun tá à ń sọ o. Ẹ̀gbọ́n Alex, ẹ̀yin àti àwọn kó yín, ẹ lọ sí mi dọ̀, ẹ lọ wá ìmíì o. Eléyìí ò ń ṣe tá ẹ bá fẹ́ sọ pé ẹ fẹ́ ṣe proper, ẹ lọ gbọ́ information gidi lẹ́nu àwọn ìyá tó bí ìyá àbèjì. Ẹ lọ gbọ́ information gidi lẹ́nu àwọn tó bí ìyá àbèjì. Ẹ gbọ́ wípé ṣé èèyàn tó bá máa gbà lọ́wọ́ èèyàn tó ní family, tó ní ẹbí, tó nára, ṣé wọ́n kàn máa just kí èèyàn wèrè tó wà lójú títì gan, ìjọ tó bá kú sọ́wọ́ èèyàn kan ló máa mọ̀ pé ó ní èèyàn? Ẹ kàn déédéé kí èèyàn mọ́lẹ̀, ó wà ní charity yín, ó wà ń bẹ̀ fún bí ọdún 2, ó ń sick ń bẹ̀, ẹ gbé lọ sí hospital. Àwọn ọmọ wà lọ́wọ́ ẹ̀, ẹ gbé wọn lọ sí hospital, kò sí check up kankan. Ìwé wo ni doctor fi ayé tó fi describe oògùn fún wọn pé kó lọ rà? Gbogbo nǹkan yẹn kò sí. Gbogbo nǹkan yẹn kò sí.
GoFundMe, yeah. Yes, ó ń lọ, ó ń lọ, ó ń lọ. Àdùnní Òkìkí, bẹ́ẹ̀ ni. Yeah, okay, GoFundMe is best way. Okay, ẹ n tá máa ṣẹlẹ̀ náà ni pé ẹ ká sọ fún, à á sọ fún bàbá Ẹ̀pàgbò. Ẹ jẹ́ kí n pè wọ́n sìn tó bá ti sùn, tó bá ìjọ tó bá máa bá a gbé dúró, because a kàn ń fi èní dèní fún ọ̀làdọ́là ni. Ẹ jẹ́ kí n pè wọ́n right away. À ní gbé wọn sí speaker. Tó bá dẹ̀ fẹ́ ká gbé wọn sí speaker, à gbé wọn sí speaker. Àti ní ìdí ẹ̀ kọ́ bá wa kùn àwọn èèyàn ọmọ ọ lè wò. Kò ń ṣe nǹkan tó yẹ pé èèyàn kan lè ṣe scam lórí ẹ̀. Tó bá bá wa raise ẹ̀, tó bá bá wa raise ẹ̀, so a máa wọbẹ̀ at least láàrin bí abẹ́ ọ̀sẹ̀ kan. Ohun tó bá wọbẹ̀, àwọn èèyàn ẹ̀hẹ́ bí èèyàn á lè gbà bí èyí tẹ̀yìn bá fẹ́ fún ọ family yẹn ọ̀ tán ọ̀rọ̀ kìíní, èèyàn á lè mọ̀. Fóònù ẹ̀pàgbó ń ring, bóyá wọ́n wà níbi iṣẹ́ tàbí kọ́ busy. Fóònù wọn ring, bóyá wọ́n wà níbi iṣẹ́ tàbí kí, because a ti ní ìdí kinní yẹn. No, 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 mi ò fún wọn sí speaker. Àdùnní, a ti ní ìdí ẹ̀. A ti ṣe kí ni? A ti ní ìdí ẹ̀. Ẹ tí Queen AJ yẹn wà òkè, tí Queen AJ wà òkè fún ti court case wọn, because tó bá máa tún sọ ń sìn, Àbíkẹ́ ti kówó jẹ o, Àbíkẹ́ ti kówó jẹ o, ohun tó máa máa sọ nìyẹn. But GoFundMe fún ọ̀rọ̀ wọn ìyá àbèjì yìí, ọ̀rọ̀ wọn ìyá àbèjì yìí, àwọn èèyàn, everybody á lè rí. Kò sí nǹkan kan. Ó yá, iye tó wọlé rèé o, iye tí GoFundMe fẹ́ jọ rèé o, ó yá, owó yẹn rèé, báwo ló ṣe máa ṣe ẹ̀hẹ́n, everybody á rí. Títí Queen Àbíkẹ́ Jagaban ti court case wọn, ó ń lọ, àwọn èèyàn ń fowó sí. In fact, àwọn teller kan wà lọ́wọ́ mi náà, kò ṣe gbogbo ẹ̀ lágbọ́dọ̀ máa wá sọ pé kinní kan, àwọn kan ti ṣe sí, àwọn kan ti, àwọn teller kan wà lọ́wọ́ mi tó jẹ́ pé àwọn èèyàn mi wọ́n ṣe dáadáa síbẹ̀. Àwọn tó jẹ́ pé kinní náà wọ́n ṣe dáadáa tó send teller sí mi, èèyàn tó tún send teller sí mi, ó ti lé níbi márùn. So tí Queen Àbíkẹ́, ó ń lọ dáadáa, but fún tìyá àbèjì, a ò lè lo account, a ò lè lo account. No, ẹ kọ́ lo GoFundMe. Ṣó ti yé? So ti Queen AJ, kí yẹn máa lọ. Ẹ̀yin tẹ́ bá ní 10,000, 5,000 owó ni, 100,000 owó ni, ẹ bá wa fi síbẹ̀. Wọn ò lè report GoFundMe. Ṣé àwọn tí Yorùbá Nation, ṣé wọ́n report ẹ ní? Ẹ má jẹ́ ká, wọn ò lè report GoFundMe. Ẹ jẹ́ ká gbàgbé yẹn, ẹ jẹ́ ká gbàgbé yẹn. BC Wise, ẹ má yẹ ká tún padà sẹ́yìn. Báǹkì ìsìn ilẹ̀ máa tún máa ló máa di wípé wọ́n kówó jẹ. Ẹ jẹ́ ká máa ro nǹkan dáadáa. Ẹ jẹ́ tá a bá ń think, ẹ jẹ́ ká máa think dáadáa. Ìsìn ló máa sọ pé Àbíkẹ́ ó ti bá wọn sọ̀rọ̀ lẹ́yìn o, ó ti ní pé kó yọ iye báyìí. Ẹ̀yin o, ṣebí orí Facebook yìí ni gbogbo yín wà, orí Facebook yìí ni gbogbo yín wà náà. But irú tí Queen AJ ń sìn, account ẹ ní, so ó clear létí wípé ẹ fún Queen AJ, ẹ bá wọn dá sí ti kíní yìí o, ti Queen AJ nìyẹn. Justice for Ìyá Ìbejì, GoFundMe is better. So àwọn family yẹn fẹ́ ṣe kíní kan ló yá, ẹgbà ẹ lọ báyìí ẹ̀hẹ́. Àwọn family yẹn nídìí nǹkan kan, ó yá, ẹgbà, that's it. So mo wish pé ó yẹ kí irú nǹkan yẹn kó ti wáyé báyìí, ń pé ó yẹ kó ti ṣe kí ni, ó yẹ kó ti wáyé. Ẹ̀hẹ́n, á jẹ́ wípé bí akákúkú filẹ̀ nìyẹn, because èmi ò ní fọwọ́ sí pé kọ́ l'account mi. In fact, kẹ́ ẹ̀ l'account mi gan, mi ò lè gbà. So bẹ́ẹ̀ kẹ̀dẹ̀, mi ò lè gbà kí ẹ̀ l'account aláccount. Ohun tí gbogbo èèyàn máa rí tó máa transparent, tẹ́ bá fẹ́ kí n bá yín fọwọ́ sí lórí pé ká dáwó. Tẹ́ bá fẹ́ kí mi bá yín náwó sí pé lórí pé kó dáwó fún àwọn ẹbí yẹn, ohun tó máa clear sí everybody tó máa lè rí, òun lèmi máa wish. Ṣó ti yé wa? So èmi ò ní fọwọ́ sí, èmi ò bá yín fọwọ́ sí o ń pé kọ́ l'account èèyàn kan.
Ẹ wo gbogbo nǹkan tábìkẹ́ ti ṣe lórí ìkànnì yìí, tabanọ́lá account bó náà ń ṣòótọ́ gan, ọmọ àní kò ṣòótọ́ ni. So ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ lọ́rọ̀ ká fi ṣàríkọ́gbọ́n. You are not use any personal. Yes, kò sí personal account, kò sí. Èmi ò bá yín ṣe yẹn o. Èmi máa ń fẹ́ ṣe nǹkan tẹ́gbẹ́ tó bá dọ̀la màá lè sọ̀rọ̀ sí i. So BC Wise, ó yẹ kẹ́ ẹ ti kẹ́kọ̀ọ́ dáadáa lórí Facebook yìí. Lóòótọ́, tẹ́ bá ní wọ́n lè flag GoFundMe, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. So èmi ò bá yín fọwọ́ sí wípé kọ́lù account kankan, mi ì fọwọ́ sí. Gbogbo yín náà lẹ ti rí, gbogbo yín náà lẹ rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ èèyàn kan fo á gba owó sínú account ẹ̀, ìwọ òun la rí ti kinní yìí. Ṣé Dorcas wá ṣ account fún wa ni? Ó dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn wípé àwọn people yìí ló ń fẹ́ help. Ó dẹ̀ sick, ọ̀gbọ́n hospital tó fi kú. So Comrade Alex, gbogbo nǹkan wọ̀nyí òun la gbọ́dọ̀ fi tó yín létí ká ẹ lè mọ àwọn press conference tẹ́ máa ṣe ìmíì. Ẹni tó kú, under charity Dorcas ló wà. Under charity ẹ̀ òun ló wà. Ẹ máa pè wọ́n later. Under charity ẹ̀ òun ló ṣe kí ni, òun ló wà. Ṣó sọ fún yín wípé charity, ṣó sọ̀rọ̀ charity fún yín wípé ẹnìkan wà l'under òun? Kò sọ fún yín. Ó sọ fún yín pé wọ́n lé ọlọ́pàá di èèyàn kan mọ́lẹ̀, òun ló wá ṣàlàyé fún yín. The same thing tó gbé lọ sọ́dọ̀ wọn DSS, tó sọ pé àwọn kan ń bú òun, tí ò sọ ọ̀rọ̀ wípé èèyàn kan kú, tí ò sọ̀rọ̀ wípé àwọn ọlọ́pàá Nàìjíríà ń wá òun fún ẹ̀sùn kan. Gbogbo èèyàn kan ló máa ṣe kí ni, gbogbo èèyàn kan ló máa mú mi mẹ́sẹ̀. Tọ́hún èèyàn yín bá ti pè yín bẹ̀ yẹn, Mr. Alex, tọ́hún èèyàn yín bá ti pè yín, ẹ lọ farabalẹ̀. Ẹ lọ ṣe kí ni, ẹ lọ fi ara balẹ̀ kẹ́ ẹ lọ gbọ́ show àwọn Straight from the Heart. Bó bá ṣe é ṣe, tẹ́ ẹ bá lè fara kọ́nú show wa yìí náà, ọ̀ kẹ́ ẹ lọ search orúkọ ẹ̀ ní YouTube. Àwọn ìwà tó ti wù lórí Facebook yìí, ẹ̀yin náà ẹ lọ ṣe findings yín. Hello. Yes ma. Yes ma. Ṣé ká fi ń sí speaker ni? Ok. À ń gbọ́ yín.
Ṣé mo kí yín o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ṣe rí lórí ọ̀rọ̀ GoFundMe, ṣe rí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe yẹn náà ló dáa. Gbogbo wa la mọ bí ọ̀rọ̀ Facebook ṣe rí. Àwọn ló máa ládégún, àwọn náà ló máa lọ sẹ́yìn sọ pé adé òdùn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ẹ lo GoFundMe. Tó bá flag ẹ̀, ẹ máa appeal ẹ̀.
Ẹ̀hẹ́n, ẹ ṣe.
Wọ́n dẹ̀ máa dá padà. Ó kàn lè take a couple of business days, wọ́n lè ní 3 to 5 business days, whatever whatever. Wọ́n lè ní kẹ́ produce, kẹ́ provide àwọn document kọ̀ọ̀kan, àá fún wọn, wọ́n á dá padà síbẹ̀. Ṣó ti yé yín? Ṣé wá rí lórí ọ̀rọ̀ ti comrade tán ló wá tó ṣe press conference. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí tó yìí pé lẹ́yìn sẹ́yìn sẹ́yìn, ó ti pẹ́ díẹ̀ tí mo ti sọ pé ṣe rí gbogbo ìtẹ́yìn ṣe, ìgbìyànjú lásán ni. Ó dẹ̀ ní stage tó dé. Now òkété òkété ò kàn pariwo lórí social media àfi tá a bá fẹ́ tanra wa jẹ. Òkété make moves láti escape wàhálà yìí, serious moves. Ṣe rí àwọn family girl yẹn, ó yẹ kó ti hold the press conference tó mẹ́ta sí mẹ́rin, kó máa demand justice fúnra lára wọn.
Those are the things tó yẹ kó ti wà in place, but etí few bloggers kàn ṣe yìí, mi rò pé really hold the water o. Mo ti sọ rí tán tó ní ẹ kíní kan ní hold the water, kò hold the water o. Ẹ mọ bí ìjọba Nàìjà ṣe rí. Àwọn Nigerian government, wọ́n ti gbìyànjú, ọlọ́pàá ti gbìyànjú, wọn ò rí mú, ó ń sá kiri. Tí ẹnu bá dẹ̀ pọ̀ jù, gbogbo alámọ̀ pé àwọn ọlọ́pàá Nàìjà, tẹnu bá ti pọ̀ jù lórí wọn, tó bá rí i pé àwọn tó ń support ẹnìkan pọ̀ jù ẹnìkan lọ, wọ́n máa fi sápá bẹ̀. Fact mo sọ fún yín. So ẹ jẹ́ kí àwọn family ọmọ yẹn, káwọn náà lọ hold the press conference. Ẹ rí gbogbo ìtẹ́ ẹ̀ sọ pé kí comrade yẹn kó wá, kó lọ wo Straight from the Heart, kó lọ. Ó mọ̀, ó ń rí yín, wọ́n ti gbowó, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ fún wọn, wọn lè gbọ́ kankan mọ́. Gbogbo pé ẹ kí comrade yẹn, ṣé kò rí nǹkan tí Dorcas ẹ Èkó tẹ́ ṣe, ṣé kò rí gbá, ṣé kò ráwo, ṣé kò rí gbogbo nǹkan tẹ́ ń sọ látijọ́ ẹni kìíní kan, wọ́n rí gbogbo ẹ̀, wọ́n dẹ̀ mọ̀. But àwọn tèmi wò fídíò wọn lé níyì o, àwọn eléyìí ti gbowó, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ owó wọn kárakára.
Ẹ kò ṣiṣẹ́.
Àwọn family girl yẹn ni ò gbọdọ̀ sinmi. Bókété ṣe ń sanwó fún Punch ló ń sanwó fún oríṣiríṣi newspaper left, right, center. Àwa náà ò gbọdọ̀ gbà. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. A kàn lè dáadáa yìí nìkan pẹ́ ń ṣe show àbí ẹ̀pàgbó àbí Straight from the Heart àbí Láyọ̀ Harry. A kàn lè dáadáa gbogbo ìwọ̀nba àwọn blogger tó ń gbìyànjú yìí. I need the physical move, social media presence. I need láti put ọ̀rọ̀ yẹn to the outside world. Dorcas ń push case yẹn síta. Àwọn tó ń fún 10,000, wọn kò máa ṣiṣẹ́ kéékèèké, ó ń sanwó fáwọn, ó ń sanwó fún newspaper lọ́tún lọ́sì. Ẹ jẹ́ kí káwọn family girl yẹn kàn contact Punch náà. Tí Punch náà bá fẹ́ gbọ́ 100,000, kán fún Punch náà 100,000. Kọjọ counter ẹ̀. Ó yẹ kí a máa counter gbogbo nǹkan tó ń pull up síta. Ẹ kàn lè máa ṣe show 2 hours, 3 hours, kẹrò bí à ń counter ẹ̀, kò hold the water. Ó máa better kí àwọn family girl yẹn, káwọn náà lọ bẹ̀rẹ̀ press conference, ká dáwó sínú GoFundMe yẹn, kó tètè lọ fi bẹ̀rẹ̀ press conference, kó máa ṣe, káwọn náà bẹ̀rẹ̀ sí ní put up oríṣiríṣi fídíò sórí left, right, center, káwọn náà máa gbà nǹkan tó lè fi counter ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ni o. If not, tó bá yá, wá sọ pé àwọn family girl yìí gan wọn tiẹ̀ sọ nǹkan kan, wọ́n kọ̀ dákẹ́. Ó máa rẹ àwọn èèyàn, òun pẹ́ rẹ àwa Nigerians, mo mọ̀ wá dáadáa, kì í pẹ́ rẹ wá. Wọn á níṣẹ́ rẹ àwọn family ọmọ yẹn, family girl yìí gan wọn sọ nǹkan kan, wọ́n máa rò bóyá torí ẹ̀yìn àti ẹ̀ ti jọ jàrí, torí òun àtorí torókété àtàwọn kan ti jọ ní personal vendetta rí, wọ́n á rò bóyá nítorí ẹ̀ náà ṣe ń push fún justice for ìyá àbèjì, which is not true. Personal vendetta ọ̀tọ̀, ọ̀rọ̀ apànìyàn lélẹ́yìí ọ̀tọ̀ ni. So ó máa better káwa gan ká go there pẹ̀lú ẹ̀. We have to go outside as well to the a gbọ́dọ̀ push case wa síta. Social media show yìí nìkan kò lè jẹ́ káwọn èèyàn really figure out. Èèyàn mélòó ló mọ Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ tù? Èèyàn mélòó ló mọ Straight from the Heart main page? Àwọn gbogbo àwọn blogs yẹn, àwọn èèyàn ń wo mi ní wọn ò wo o. A dẹ̀ ní ìdá ti bẹ̀rẹ̀ sí ní share àwọn show yìí. Àkí mi rò pé a lot of people máa ń share show yìí, wọ́n kàn máa ń jókòó máa ń wò ó ni. Ẹ bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn kan máa share show yìí, kẹ máa gé sí kékèké, ká máa share ẹ̀ left, right, center, ká máa gbé lórí Twitter, gbé lọ sórí Snapchat, gbé lọ sí TikTok. Òun ló lè jẹ́ kí kinní tètè yanjú. If not, ibi tó gbogbo bí tóun àtàwọn yóò lówó tó ń ru owó sí ní káàkiri níbẹ̀ yẹn, ó máa borí ariwo táwa kan ń pa yìí.
No, kò lè borí, kò lè borí.
Àwa náà
Ẹ jẹ́ kí n clear ibẹ̀ yẹn, kò lè borí. Ṣé gbogbo ìtò ṣe pẹ̀lú Fọlá ṣó borí ni? Ṣé kò
Fọlá yẹn yá.
No, kò sí yàtọ̀. Bóyá ṣe náà rèé. Ṣé ẹ mọ̀ gbà títí Fọlá ṣá?
Mo mọ̀ àníṣe ní máa mọ̀ ṣe bọ́n ó tán press gbogbo yẹn náà ṣe gbogbo press conference, but eléyìí serious. I need láti push case further than just shoulder yín nìkan àti shoulder.
Ohun tẹ́ ń sọ ti yé mi bọ̀ pé bí àwọn tá à ń sọ yìí ò gbọ́ ni ohun tá à ń sọ yìí. Tọ́ ọ̀ bá gbọ́, kò ní máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ok.
Ó ti yé kíkọ tí mò ń sọ. So ẹ ṣé, ẹ máa bẹ́tò yín lọ, èmi náà ń gbádùn yín, mò ń wò yín.
Thank you.
Ẹ ṣé.
Thank you. Ẹ ṣé. Ọ̀ ń gbọ́ ètò yìí o. Tí àwa tá à ń sọ̀rọ̀ yìí, mi rò pa ju bíi mẹ́rin sí bíi márùn-ún sí bíi mẹ́fà lọ. Tí Dorcas fi ń lè ná tó ń lọ ná owó kiri fún ọ Punch, ó ń dà láàmú gidi ni, ó ń dà láàmú gidi ni. Ah. Ọ̀pọ̀n wípé àìtí take move gan, ẹ̀rí pé ọ̀rọ̀ wọn gan ó ń contradict ara wọn, ó ń contradict ara wọn. Daddy ló ń pè.
Hello, sir.
Kálẹ̀.
Ẹ káalẹ́, daddy.
Kálẹ́ o.
Yes, sir. Best caller máa pè yín padà. Ẹ máa sọ̀rọ̀, daddy.
Ah, ṣé kí n fún wọn láyè?
No, ẹ sọ̀rọ̀ yín, daddy mi.
Mi kí ẹ mo ṣe ń join nígbà tí mo ń gbọ́ contribution madam yìí ni, because I've been so busy with visitors.
Ah,
Now, mo gbọ́ ti Straight from the Heart, and I think it was also towards the tail end. Tí ṣòwò bá mú tà ń wá lára, kò ní máa gbé punch jáde.
Yes, ohun tí mo sọ fún caller yẹn nìyẹn.
But there is a point tí mo pick up lọ́dọ̀ Straight from the Heart. And ìyẹn làwa ti yẹ kó ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ arábìnrin tó ní òun ti gbé gbogbo show tí wọ́n Mr. Alex ṣe. Àwa ò mọ Mr. Alex yẹn, bóyá lọ́ọ̀yà ni o, bóyá wọ́n ní human rights activist. I don't know where human rights activists will come in when there is almost seven allegations against somebody. I don't know. Almost seven allegations. And to crown it all, abduction, kidnapping, and murder. You see, the woman tí mo ní wọ́n sọ̀rọ̀ tán nísìnyí, wọ́n rí ọ̀rọ̀ sọ. And mentality Nigeria ni wọ́n clamor yẹn. But at the end of the day, mo fẹ́ kí gbogbo wa ó mọ̀ wípé social media ni police ti gbé Dorcas jáde.
Bẹ́ẹ̀ni.
It was on Facebook, it was on Twitter. And when something is on Twitter, let me tell you, it goes global. It is a global wanted list. Interpol.
Ẹ ṣe sùúrù fún daddy.
Human activist kan jáde. Pa mo wá lọ gbé human rights activist kan jáde. I don't see where o. Ọ ibi tẹ́mi ti fẹ́ coming, ó nígbà tí woman kan pè sí ọ̀dọ̀ Straight from the Heart. Ó dẹ̀ sọ wípé show tí màá yẹn ṣe, àwọn ti gbé e. Ṣe report tí woman yẹn ṣe lèmi jẹ́ ló jẹ́ kí mi pè. Ó dẹ̀ fẹ́ bẹ̀ gbogbo wa pátápátá. Àwa tó ti kọ petition either sí High Commission ni o, or sí ports of entries ni o, or to other law enforcement agency tó yẹ pé even in the United Kingdom, ẹ má jẹ́ ká stop, because if she want to use that route, automatically kò lè work fún o. But ẹ má jẹ́ ká sọ pé kò lè work fún o. The petition should continue. This woman is using some shambolic organization to claim that pé bóyá wọ́n victimize òun. But at the end of the day, has she gone to the police to go and report? No. So this petition should continue. I'm just calling in support of the woman to call sórí Straight from the Heart pé ká gbé gbogbo àwọn tactics tó fẹ́ máa lò yìí. Ṣé ẹ rí, mo sọ kíní kan fún yín. Kò easy fún láti wọ UK padà. Kò easy rárá rárá. But tó bá lóun fẹ́ lo route yẹn láti persuade the United Kingdom embassy in Nigeria, Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin kẹ́ ń gbọ́ mi. Ṣé ẹ rí gbogbo tactics tó ń lò yìí? Ẹ tún jẹ́ ká bẹ́ collate àwọn all these channels, ká collate ẹ̀jọ́, ká dẹ̀ recreate embassy pé this woman is still wanted and the police has not removed her name from that wanted list. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ àwọn òṣèré kọ́, ṣùgbọ́n àá pèsè ni. But ẹ bá ní pé the police wanted list pé kò rìn, à irọ́ ni o, ó rìn. Ṣé bí wọ́n ló ti dé United Kingdom tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé bí wọ́n ní wọ́n ti rí ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, n tó jẹ́ kí mi pè nìyẹn. I been so busy for the past couple of days, but at the end of the day, àwa ti sọ wípé orí òtítọ́ làwa máa wà. Ṣé rí, ó dùn mí pé ohun tó dùn àgbárí tó dùn FPG òun làgbà anáfíà kójú rí o. Ọmọ kékeré bá gun orí òrùlé òkú, kò ní lè rí. Àwa sọ fún yín pé ó máa pẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bá gbà bẹ́ẹ̀. Tí ó ń pẹ́ àbí kò pẹ́? Ó ń lù lọ díẹ̀díẹ̀ o, ó tiẹ̀ ti pé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mú ẹlẹ́dẹ̀ẹ́ àwọn gbà. Ṣùgbọ́n ṣe rí petition yẹn sẹ́, kò síbò ó lè rí ti Nàìjíríà o, kò lè rí ti United Kingdom tí ò bá ti rọ́nà wọlé. Ṣe rí pé kó má rọ́nà wọlé yẹn gan-an làwà orí yẹn làwà dúró lé. Ẹjọ́, gbogbo èèyàn máa yé tó ń gbọ́ mi tẹ́ wà lórí ètò yìí àtàwọn tó bá close máa Àbíkẹ́, we need to do a lot of petitions to the Nigerian embassy that or even to the police themselves pé these are the tactics tí ọmọbìnrin yìí make. Though I know that pé bí wọ́n yẹn ṣe sọ pé àwọn gutter journalists wọ̀nyẹn wọ́n gbowó ni, but we don't want. We are happy she's still under the hole, she's still in hiding, she's still running, but pé wọn ò ní mú, I keep on saying it pé irọ́ gbó. Ẹ̀dẹ̀ yẹ ká máa wò ó nígbà tó kọ́kọ́ ká wa lára gan-an, táwọn kan fẹ́ máa bú àwọn ọlọ́pàá, tá a bẹ̀bẹ̀ pé kẹ́ má bú ọlọ́pàá. Ṣé ó ń pẹ́ àbí kò ń pẹ́ nísìnyí? Ṣé ẹni bó ṣe ń pẹ́ sí bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ ṣe ń pọ̀ tó? Nítorí pé kò lè sọ pé òun ò rí invitation ọlọ́pàá. Kí ló ń gbé human rights? Ṣé human rights activist ló yẹ kó máa solicit fún ni, àbí kó nǹkan kó lọ pẹ̀lú ara ẹ̀ sọ pé èmi kan ló pa woman yìí? Nǹkan tá à ń sọ nìyẹn. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yàn ọmọ ìjọ tì mí, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí. Ẹ rí gbogbo wàhálà tí ọmọ ẹ jẹ́ káwa náà ìwọ̀nba tá a bá lè ṣe underground work wa. We even pay a lot. I repeat myself, see, the underground work pays a lot because kò tí ì mọ àwọn nǹkan tó jókòó de òun. Ṣe rí àti repatriate ẹ̀ padà tó bá rí ọ̀nà bọ́dì ìyẹn ló ń já àwa láyà, tàbí sọ pé ká kọ àwọn petition yìí sẹ̀, ká ṣe mọ́ òun. Ṣùgbọ́n ẹ̀mú ti mú o, àbá sì ti tán. Tó ṣe rí nìyẹn o.
Thank you, Daddy.
Bẹ̀bẹ̀.
Ẹ ṣé, sir.
Petition yẹn, ẹ yẹ kó máa lọ bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn o. Thank you so much, lẹ́gbàá.
Welcome, sir, Daddy. Welcome. Ẹ kí n pe best caller. Best caller náà ti pè wá. Ẹ ká pe best caller.